Ẹyẹ soromaga soromaga, ẹyẹ soromaga soromaga soro, ẹyẹ ayé abiyẹ bagẹ bagẹ, apagboko tọ̀nà oṣó òrùrù wẹ̀wẹ̀ jẹ kanlẹ̀. Àpapọ̀ ẹlẹ́yẹ ṣetán, wọ́n mi òkú ayé jigijigijigijigi. Ẹlẹ́kọ̀ọ́rùn polówó ikú tán-tán-tán, wọ́n kan rorò nírù. Àpapọ̀ ẹlẹ́yẹ bẹ̀rẹ̀ ìjà, òkú kólórí odori ẹ̀ mú. Àwọn tí ó ra wọn san. Àpapọ̀ ẹlẹ́yẹ, they are so bloody, unstoppable. Sinimá titun Àpapọ̀ Ẹlẹ́yẹ. A movie produced and dedicated to late Funke Alhassan Abisogun. Directed by Taofik Alhassan Abisogun. Starring Péjú Ògúnmọ́lá, Abẹ́ni Agbọ́n, Táwọn Ìyàbọ̀ Nǹkan, Olùṣàbùnmi, Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́ka, Tóyọ̀sí Adésànyà, Ẹniọlá Àjàó, Àfọ̀njá Ọ̀làníyì Sanyẹ̀rì, Jídé Kòsọ́kọ́, Taofik Adéwálé Dégbòlùjà, Rasaq Ọláyíwọlá Òjòpagogo, Àjíkẹ́ Àtàndá, Kọ́lá Ajẹyẹmí Àwílò, Adébójú Ọlágúnjú, Ọ̀báríṣà, Sokoti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Àpapọ̀ Ẹlẹ́yẹ, subtitled in English. Ó ti wà lórí VCD nìkan kásàgbà. Marketed and distributed by Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Kuma Roll Multimedia àti Mercury Pictures l'Arena Oṣòdì. Sinimá titun Àpapọ̀ Ẹlẹ́yẹ. Igi dálóko para ilé, àjàjì òpèrò ọ̀nà nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn. Owó tabua la fi ṣe tó bá jáde, ó máa mi gbogbo ìlú títì.
Èmi kànàkànà já tó ń tòwú òbí kì í dámọ̀nù tẹ́rùtẹ́rù. Ṣé ta ni léṣe? Èmi ṣe mí léṣe. Bá mi ojú àná lẹ fi ń wò mí ni. Ẹ wò mí, ẹ wò mí, ẹ kẹ́kọ̀ọ́ wọrùn mi.
Ògúndájì rèé, babaláwo ọ̀bọ̀n ló dé àfùbọ̀n olóró gbà ó, ikú sá lọ.
Grab your copy now, now, now.